A máa dúpẹ́ fíìmù tí a ti ń retí apá kejì rẹ̀ látijọ́ yìí, Derin vs Life, Ọláòdé ni yóò jáde. Ìràwọ̀ òṣèré wa Ìrèwọlé Ọláníyan ni wọ́n ti padà kéde fún wa pé ọ̀la, ìyẹn 22nd of August, ni àwọn fẹ́ gbé Derin vs Life apá kejì jáde lórí Ìrèwọlé Ọláníyan TV. Ní aago 6:30 ìrọ̀lẹ́ ni wọ́n gbé jáde. Tí ẹ bá rántí, tẹ̀ bá gbàgbé, a sọ fún yín lórí ìkànnì nígbà tí ìràwọ̀ òṣèré wa Ìrèwọlé Ọláníyan tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olólùfẹ́ wọn kí wọ́n má bínú pé àwọn ò lè gbé Derin vs Life apá kejì jáde ní ọjọ́ tí wọ́n kọ́kọ́ dá tẹ́lẹ̀, ìyẹn 15th of August. Wọ́n ti padà kéde fún wa báyìí pé ọ̀la òde, ìyẹn Friday 22nd of August, ní aago 6 ní ká máa retí Derin vs Life apá kejì. Nígbà náà ni a mọ̀ ibi tí ọ̀rọ̀ Derin àti Rọ̀gbà tí ó já sí pẹ̀lú ọmọ rẹ̀ tí àwọn ajínigbé tí ó ti gbé. Ìgbà náà la sì mọ̀ bóyá Derin tẹ́wọ́ gba ìfẹ́ tí ọ̀gá ibiiṣẹ́ rẹ̀ tí ó fi ń hàn sí i. Ẹ̀yin olólùfẹ́ Ìrèwọlé Ọláníyan, ọ̀la ni wọ́n gbé jáde ò, Derin vs Life apá kejì, kí ẹ má gbàgbé, ní aago 6 lórí Ìrèwọlé Ọláníyan TV fún àwa tí a ti ń retí apá kejì rẹ̀. Ẹ̀yin tí ẹ bá sì ti wo apá kìíní Derin vs Life, ẹ tètè lọ wò ó lórí Ìrèwọlé Ọláníyan TV kí ó tó di pé wọ́n á gbé apá kejì rẹ̀ jáde ní ọ̀la. Ní ìgbà tí ìràwọ̀ òṣèré wa Ìrèwọlé Ọláníyan tí wọ́n ti kéde fún wa pé àwọn gbé apá kejì jáde ní ọjọ́ Friday ní aago 6. Lẹ́yìn ìgbà náà ni a rí wọn tí wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olólùfẹ́ wọn pé kí wọ́n má bínú sáwọn fún bí àwọn ṣe kọ́kọ́ kéde pé àwọn fẹ́ gbé apá kejì Derin vs Life jáde ní 15th of August, ṣùgbọ́n tí àwọn ò lè padà gbé jáde, táwọn sì dájọ́ sí di 22 of August, kí àwọn olólùfẹ́ àwọn kan má bínú. Ẹ̀yin olólùfẹ́ ìràwọ̀ òṣèré wa Ọláníyan, ẹ má bínú sí wọn fún bí wọ́n ṣe pẹ́ gbé apá kejì Derin vs Life jáde. Ìràwọ̀ òṣèré wa ti rawọ́ ẹ̀bẹ̀ sí yín o pé kí ẹ má bínú sáwọn o.
I just want to come here and sincerely apologize to everyone who has been waiting for Derin vs Life Part 2. Guys, I'm very sorry. I have been so quiet because I was disappointed in myself and I was embarrassed. I didn't know how to face you guys because this is not the first time this will be happening. And for a film like Derin, I know so many people are anxiously waiting. I mean, everybody, I mean, so many people wants to know how the story ends. And I don't know, I announced the release date, the date came, you guys got excited, and the movie wasn't there. Oh, yeah, that must be very, very heartbreaking, very, very disappointing. But I'm sorry. I'm really sorry. I'm not here trying to give you excuses or point fingers on anybody or put the blame on anybody. I take full responsibility. After all, it's my film, it's my movie. I announced the date. I'm sorry. I'm really sorry. Really, really. I'm also taking steps to ensure this doesn't happen again moving forward. I am really, really, really taking steps. I'm sorry, guys. I'm so sorry. And yeah, finally, I am happy to announce to you that tomorrow, Friday, 6 p.m., Derin vs Life will be showing on Irewole Olaniyan TV. 6 p.m. tomorrow, Derin vs Life will be showing on Irewole Olaniyan TV. Please, guys, be there. Don't give up on me. I am so sorry. Please, your love and support, it means the whole world to me. The love and support you showed part one, please, let's even go bigger this time around. Please, guys, I am very, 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 very sorry from the bottom of my heart.